Gbogbo àwọn tó rọ ẹ́ńjìn sọ tó kàn sọ kó sọ yẹn, ẹ fi wọ́n lẹ̀. Àyìnpá alábọ̀dé làwọn from time, àwọn ò níbi tó ń dúró sí, bí wọ́n bá ti ń rí jẹ náà máa ń dúró sí. Bọ̀ náà wọ́n á ṣèdájọ́ everybody, ìyẹn ló ṣú ọ̀jù. Ìgbà tó bá ṣe dáadáa, ẹ máa ṣe lọ. Ẹ̀yin Ìlọrin, ẹ má wo bẹ̀rẹ̀, irọ́ ni o. Ìlú mi ni Ìlọrin, ìlú dáadáa ni Ìlọrin, ìlú alùbáríkà ni Ìlọrin, ìlú àwọn àfáà wa, ìlú Sheikh Abdullahi lórí, ìlú Sheikh Kamaldeen Al-Adabi, ìlú bàbá wa ṣe bàbá wa, bàbá tèmi gangan Sheikh Abdullahi Adama lè lórí, ìlú wọn ni, ìlú dáadáa ni Ìlọrin. Ètò ń post yẹn 15 years ago, àti mo ṣe wà ní àlìsúná wà jàmá tá à ń ṣe wèrè gángbà yẹn, tá à ń ṣe wèrè gidi lójú méjèèjì ní fídíò yẹn ti jáde. Ẹ̀yin àbá wa ń lọrin, ẹ má bínú torí tọ́ lọ́hùn. Ayé àìmọ̀ kan ni mo ṣe àwọn fídíòs yẹn. Àwọn tó wá ń gbé wá ń sìn àwọn ẹni bí ni wọ́n mọ̀ ọ́n mọ̀ fẹ́ tó lọ́ mi padà sí tí mo ní mi ò ṣe mọ́ ni. Gbé mo ṣe mo jápá wá ta mo ti ṣe, mi ò ṣe gbó yẹn mọ́. Mo sọ pé anybody, Ìlọrin ìlú tó dáa ni o, ìlú àlùbáríkà ni o, ẹ má dáa lóhùn o, ọ̀tá Ọlọ́run ni wọ́n o. Samuel kan sọ àgàtúlẹ̀.
Sọ tó bá ní 15 years ló ti sọ, sáà lè gbé sípò pé o sọ rárá ni. Ṣé níjọ́ tó ń sọ yẹn, ṣé ìgbẹ́ ló kó sórí ni? Kò sọ́pọ̀ lọ́mẹ̀ bọ́tọ̀ níbẹ̀ nínú orí rẹ̀. Wọ́n fẹ́ ta sí mi pé kíníkan kíníkan, èmi ò ní dákẹ́ o. Tó bá tí wọ́n máa wá fún ẹ, kájọ máa play rẹ lọ. Ṣé mi jáde tó tí mo sọ̀rọ̀, ṣé bó jáde àfa kan àti kíníkan kíníkan tó bẹ̀rẹ̀ sí ní fún fètò láì bu ẹ láì ṣe kankan. Ẹ̀yin ò ní kẹ́ ẹ pè yẹn, kẹ́ ẹ sọ fún yẹn pé ah stars kọ́dà kọ́ ẹ kí ẹ tí yẹn ṣe ò dáa, kẹ́ ẹ correct yẹn lórí kíní. Àmọ́ ẹ fẹ́ fi yẹn gba star ẹgbẹ́ yẹn lórí kíní kan lè rí pé ah Jamiu Adégúnwà sọ̀rọ̀ lónìí, ó sọ̀rọ̀ sí lágbájá, ah ntẹ̀ èrò rẹ̀ nu ò lẹ́àníyàn ẹ̀tọ́ lọ́hùn èyí ó ti mọ̀. Ìjọ òní Mallam Yusuf Adépọ̀jù ṣe rúru eléyìí rí. Jamiu Adégúnwà ó máa ń parọ́ púpọ̀. Wọ́n ń sọ pé onírọ́ ni èmi ẹ̀sẹ̀ mọ̀ nísìnyí. Ó ń sọ pé ẹni tó bá ti ń bá ìwọ ṣe oníwà tí ó máa wù, ẹni bá ti ń bá Mallam Yusuf Adépọ̀jù ṣe eléré ire òun oníwà tí ó máa wù bí báwo ta lèmi ń bá ṣe. Ṣé mo bá wọ̀ gan ṣe ni? Ṣé mo ebi jọ́ tó ní problem ló wá bá mi bí tí mo sìn lọ kóòtù ẹ̀yìn bá ẹ ṣe náà, jọ́ mo bá ẹ ṣe, ṣé mo délé rẹ rí? Ní délé rẹ rí náà. Ẹ tó bá délé yàn rí ní báyàn ṣe, mi ìmọ̀ bí tó mo lè wọ́ ọ sí gan. Káàtẹ̀ ní nǹkan kan ṣẹlẹ̀ nísìnyí pé tí ń wá ọ, ìmọ̀ bí tó mo lè wọ́ ọ sí, mi délé rẹ rí. So Mallam Yusuf Adépọ̀jù náà, ṣíṣe wo là ń ṣe? Mo mọ̀ ọ́n léèyàn dáadáa rí, mo mọ̀ ọ́n léèyàn rí. Àìpẹ́ yìí mo pàdé wọn lọrin kó tó di pa lọ sí Mọ́kà láìpẹ́ yìí, tí àfáà wa Alágúsí ó ń ṣí iléeṣẹ́ Hajj and Umrah Tours. Ó pè mí síbẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí òun náà fẹ́ wá sí ibi nǹkan rẹ̀ tí ó lọ fojú rí rẹ̀. Wàláhì mo kàn wọ́n bẹ̀ ni. Ìjọ yẹn la ríra láàṣẹ mi àti Mallam Yusuf Adépọ̀jù. Tí bá síjọ́ tí bàbá wọn tó kú, tí gbogbo wa lọ kẹ́dùn bàbá tó kú. Ok, tí bá wọn bá wọn ṣe kí ni ti tiẹ̀ ń bẹ̀? Ǹjẹ́ òun bá wọn ṣe rí? Mi bá ẹ ṣe rí lẹ́yìn pé o ní problem tó ní kóòtù ńlẹ̀ yìí, tó lẹ́ni tí ó dúró tì ọ́, àwa ló wá pè tí mo kó gba ọmọ kéwú, tí mo gbé mọ́tò jáde níjọ́ yẹn, tí mo gbé mọ́tò jáde, tèmi náà tún jáde, tí mo lọ dúró tiẹ̀ lẹ́yìn tó ti bú mi bú mi bú mi láì mọye gbà. Òun sọ pé ò bú mi rí, èmi àti òníyàn kan rí, ó bú mi rí rí tiẹ̀ kọ́, mo ní lọ́wọ́ àìmọye. Ṣé mi bú ọ rí? Ṣé mo wá bá yín gbà náà gbà tó ń bú mi náà gbà náà tó mọ̀ pé ó padà wá bá mi tó nídìí mi? Èmi fi sábà rí o, mo kàn ń sọ̀rọ̀ ni o, torí o parọ́ sí o ní ò bú mi rí. Ẹ lọ bá àwọn ọmọ yín mọ̀ ṣe nǹkan lọ́jọ́ gbé ò bú mi rí, ò ṣe kíní kan rí, ò ṣe kíní kan rí, ò bú mi rí báwo? Ó dẹ̀ ń parọ́. Ó kò ní kó bú mi rí, ó kò ní kó bú mi, ó fi mi sọ wá sí gangan ni. So kí ló ń, irọ́ wo ló ń pa nísìn? Adégúnwà, irọ́ wo ló ń pa nísìn tó ń parọ́? Wàhálà mi ní bú ẹ, torí mi ò rí tí mo lè bú lára rẹ. O níbì kan tí ò dé ebú, o níbì kan tí ò, o níbì kan tó yọ ọ́ lẹ̀ tó ń sọ pé ibí ni kò lè bú sí. Ẹni tó bá wá rí báwọn kí lè fẹ́ máa bú lára rẹ̀? Ebú gan ti ń bu ní bú ọ, mi sì ní pé ọlọ́kọ tí ò dá. Ó ní ẹnìkan gbé engine sórí, alhamdulilayi, engine tá à ń gbé sórí náà la fi ń báwọn babaláwa ṣe ń gbé engine sórí náà nù. Kí ni wọ́n gbé sórí tó tayọ ẹbọ́tọ̀? Ẹbọ́tọ̀ ni wọ́n rù sórí. Ìgbẹ́ lásán níbẹ̀ ní làákàyè rẹ̀, ìgbẹ́ lásán níbẹ̀ ní làákàyè rẹ̀.
O ní gàgà tó rù sórí ju ẹbọ tọ lọ. Kí ni sọ̀rọ̀ sọfàtì ọ̀rọ̀ nǹkan tá a fi challenge ẹni kó sọ. Èmi ò ní bú èmi kí ẹ̀yin tẹ́ ẹ ní tí fẹ́ bú ẹ sí. Wá búra ṣépè pé gbogbo tọ́lọ́run fi kẹ́ ọ kó fi jẹ ọ́n yà, gbogbo tọ́lọ́run fi bọ̀ ọ́ láṣìírí kó fi tú ọ láṣìírí. Tó bá jẹ́ pé ọ̀dọ̀ Mallam Yusuf Adépọ̀jù ni mo ti rí fídíò yẹn, tó bá kémi àti wọn bá jọ sọ̀rọ̀ lórí fídíò kan, búra síbẹ̀ pé gbogbo tó bá kéèkì ṣe bẹ́ẹ̀ pé kọ́lọ́run fi gbogbo tó fi bọ̀ ọ́ láṣìírí kó fi tú ọ láṣìírí, gbogbo tó fi kẹ́ ọ kó fi jẹ ọ́n yà, gbogbo ọ̀nà tọ́lọ́run gbà kẹ́ ọ gbà kó gbà jẹ ọ́n yà, kémi náà wá búra bẹ́ẹ̀. Ló dé ẹ̀yìn àfa yìí. Sójú dandan pé kí ẹni tí wà àti àbájọ ń jà, òun ni ó bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ tí ó fi mọ́ sọ̀rọ̀ pẹ̀lú rẹ̀. Njọ́ tí ókè, njọ́ tí wọ́n jáde tó ń bú mi yẹn, tó ń sọ bọ̀ sọ ń pa mi gbà yẹn, tó sọ ó sọ̀rọ̀ sí mi gángbà yẹn o, ṣé mo sọ̀rọ̀ sí ọ̀dẹ̀ sí? Njọ́ tó jáde yẹn, kí wọ́n lẹ́nìkan ni ó ní kó jáde. Èmi tí n bá bá yẹn jà, èmi wọ́n á máa mú pòlè mi straight down ọ̀dọ̀ ẹni onímọ̀ lọ. Èmi ò dẹ́ ń pètè, èmi dètè. Ọlọ́run dẹ̀ rí. Wàláhì azim, mi bọ́ ní ìṣù kankan. Lẹ́yìn pé ó dùn mí pé gbà tí mo rí fídíò yẹn tẹ́ni yẹn sẹ́ndẹ̀ sí mi pé kí lẹ́ni tẹ́tẹ́ ń wáyé mọ́ bàbá Ológunmọ̀ṣọ́ yìí gan. Òun ní fídíò kan tẹ́nìkan ṣe tó bẹ lọ́wọ́ lórí fóònù báyìí, wọ́n sẹ́ndẹ̀ sí mi. Mo fi Àlùkùránì búra sí, mo fíjọ́ tí wọlé Ọlọ́run sùn búra sí, wàláhù ṣáhid. Wọ́n búra yìí pé tó bá yẹ pé Mallam Yusuf Adépọ̀jù olórí ire òun ló bá sẹ́ndì fídíò yẹn sí mi, búra sọ kí gbogbo tọ́lọ́run fi bọ́ láṣìírí kó yaṣọ àṣírí rẹ kó tó kú, Ọlọ́run yaṣọ àṣírí mọ́ ọlá kó tó kú, kó tú ọ sí òwò tí ì bá ṣe bẹ́ẹ̀, búra bẹ́ẹ̀. Kébì náà á jáde kí wọ́n á búra. Wàláhì ìbá wọn búra nísìn kí n mọ ṣépè nísìn, bọ̀tí mo kọ́kọ́ tú challenges yẹn sí ẹ. Ẹ yé mọ wala takfu ma laysa laka bihi ilmun inna sam'a wal basara wal fu'ada kullun ulaika kana anhu mas'ula. Ẹni tó bá ń bá ẹ jà, ẹjọ́ mọ́ ìjà títí. Wàláhì tàlá tí bá ṣe gé nítorí pé ẹ̀mí àti gbé agbára jà kan báyìí nísìn, tí bá ṣe bẹ́ẹ̀, Mallam Yusuf lè rí mi pẹ̀lú rẹ, kò sí nǹkan tí wọ́n lè sọ fún mi. Gbàtẹ́mi àti wọn jọ ní àdéhùn pé gbàtẹ́ ń bá Jamiu jà o, kì í mọ bá yín jà, kí ni mo bọ ọjà sí? Ó ṣẹ̀mí eléyìí gan tí mo play jáde yìí nísìn, tí mo play jáde ní òní yìí, wọ́n fi challenge Ìlọrin ni. Yà kí lẹ́ẹ̀dí ṣe sílẹ̀ yìí? Ó dá nísìn, ó dá nígbà tó sọ pé ọba Ìlọrin nísìn wọ́n máa ń talẹ̀, wọ́n pé ọba Ìlọrin máa ń talẹ̀, pé ọba Ìlọrin wọ́n máa ń kó ọlọ́pàá lọ ní kí àwọn tán talẹ̀ fún kán ní kọ́ ọlọ́pàá lu àwọn tán bá wá claim lẹ̀ sórí evidence tó fi lè proof ẹ̀. Ó ń bá ọba àlúwa ló kọjẹ́ oní kí n dákẹ́. Ó wá ń sọ pé 20 ọdún ni wọ́n ti ṣe, ọdún 15 ló ti ṣe, irọ́ ló pa fún yìí náà kọ́kọ́ náà. Sọ déètì tó ti ṣe fún wa. Ó dá ẹjẹ́ sọ pé ọdún 15 ló ti ṣe, ọdún 15 tó ti ṣe òun náà, ṣé nǹkan kan ṣe làákàyè rẹ̀ ńgbà yẹn ni? Ṣé o mọ̀ pé ọba àlú kan ló ń bàjẹ́ yẹn? Sẹ́yìn ọlọ́ba ń lu tiyín, ẹ̀ láwọn bàbá ń lu tiyín tí àwa lè sọ̀rọ̀ sí. Òun yẹ̀yẹ́ ọba àlú wa, òun lálàsí ọba àlú wa. Wọ́n á sọ pé ńgbà tí wọ́n wà nínú alùsùnà kan ni, kí ló kàn án kẹlú yẹn? Ṣé ńgbà tó wà nínú alùsùnà, ṣé wọ́n di ọpọlọ rẹ ó ńlá káyìí mọ́ ni nígbà tó ń sọ̀rọ̀ yẹn, tó ń bú ọba àlú tiwa, tó ń tánìsí méjì wọn, tó ń bá àwọn lórúkọ jẹ́, tó ní wọ́n ń talẹ̀ fáwọn Kírísítẹ́nì, pé tí wọ́n ti wá ní tí wọ́n ti wá talẹ̀ ń tán, wọ́n wà ní kí àwọn tí wọ́n talẹ̀ fún kí wọ́n fọlọ́ jẹ́ ń play rẹ̀ padà again. Ṣé mo mọ nǹkan tí mò ń sọ ni? Ọlọ́run rí bẹ́ẹ̀. Mo fi àlùkùránì, mo tún fi ijọ́ tí wọlé Ọlọ́run sùn búra sí. Ẹni tó sẹ́ndì ẹ̀ sí mi kì í ṣàfà rárá. Àwọn tó máa ń ṣe comment lórí kinní ni, èmi ni mo sẹ́ndì nọ́mbà mi sí. Ó sọ lórí kinní náà, comment ni pé kí ló lè tẹ̀ wá ń ṣe. Ó lóun sọ pé òun ò sọ pé tí Dr. Sarafadeen ṣe ipò dáa, ṣùgbọ́n ó ti tó báyẹn náà, gbogbo yín ti jáde fún jù náà, ó ti tó, is okay. Mo ní ẹsẹ̀ mọ́tò máa gé is okay. Èèyàn sọ nǹkan tí ò da, à ń correct rẹ̀, ẹni is okay náà ó da. Òun ní fídíò kan lọ́wọ́ tó ti pé ó burú délé yìí lọ. Mo ní irọ́ ni, ó láfa kan ló sọ, ẹni yẹn ò tẹ̀ dákọ̀ rẹ̀ gánjọ́ gan, ó dẹ̀ ń parọ́. Ó ní ṣé tí wàá tí málàmù bá ti ń jà ní sàbítẹ́ ní issue nísì, ṣé dandan ní kí issue yẹn máa lọ ni? Àwa lè dìde ká parí ẹ̀ fún yín. Málàmù, ẹ máa ń jà mọ́, ẹ máa ń sì gbákẹ́lẹ́ àwọn mọ́ bẹ́ẹ̀ ṣe ń kóra yín lọ kóòtù yìí kò dáa. Kí la fẹ́ fi proof pé àfáà ni wá? Ṣé dandan ní kí wàá tí málàmù máa jà nísì, kí málàmù wa sọ fún mi pé wàláhì Ọlọ́run rí bẹ́ẹ̀? Ó dà yín ṣe lánàá. Fídíò tí mo ṣe yẹn, tí mo fi play ọ̀rọ̀ tó sọ sí Ìlọrin, tó yẹ̀yẹ́ Ìlọrin, ó yẹ̀yẹ́ ọba Ìlọrin, fídíò tí mo ṣe yẹn, mi ṣe ti sẹ́ǹjẹ̀ rin Mi ṣe ṣe last 3 months, mi ṣe ṣe ní one year sóní. Ó ṣe ajẹ́ kí ngbà tí ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ni mo wá ṣe ibi ọ̀rọ̀ ló bí ọ̀rọ̀, ọ̀rọ̀ ló bí ọ̀rọ̀ náà. Kí ló tẹ máa ń dábàá burúkú báyìí náà? Jáde kó sọ pé kọ́lọ́hún ya gbogbo aṣọ àṣírí rẹ. Tó bá pé dáírì tó bá mọ̀ pé Malamu Yusuf Adépọ̀jù bóyá àwọn náà fún mi fídíò yẹn ni, àbí mi àti wọn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ rẹ ní kọ́lọ́hún ya gbogbo aṣọ àṣírí rẹ tí ò bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo tọ́lọ̀ fi bọ́ láṣìírí kọ́lọ́hún ya kó já wọn sí òhò kó tó kú, kọ́lọ́hún má jẹ́ kó láti bọ̀ tán rí. Kémi náà ṣe lórí pé yẹn fúnra mi wàláì àbí ìbá ṣe fúnra mi ní gangan nísìn. Àwọn èèyàn tó máa ń sọ pé kí mọ̀ ṣe kí mọ̀ ọ̀rọ̀ tó bá dájú èmi máa ń sọ ni. Tó bá yẹ pé Malamu tó bá fún mi ní kinní yìí, àbí wọn bá àbí mi àti wọn jọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ rẹ ni mo wá jáde, ni mo wá fi ṣe nǹkan tí mo ṣe yẹn, tí mo fi wá ṣó fídíò yẹn nísìn. Ìbá ṣépè fúnra mi nísìn, kí n ṣépè fúnra mi gangan. Kí ni a fẹ́ máa ṣe báyìí sí? Nítorí ṣe ni ṣe bí àwọn èèyàn tí wọ́n ń kọ́mẹ̀ntì lórí ọ̀rọ̀ fídíò tí gbogbo kálukú ń ṣe fún Sáfà Ògbómọ̀ṣọ́, bàbá Ògbómọ̀ṣọ́ yẹn, ṣe bóun ni ló mú wọn lẹ́nìkan fi sẹ́ndì eléyìí sí mi, ẹnìkan ló sẹ́ndì sí mi. Máa lọ pẹ́ ẹnìyẹn lórí ọ̀sán àgbọ̀n sí pé kó sọ jáde pé òun lòún sẹ́ndì sí mi. Málàmù ọmọ kankan, málàmù bá mi sọ wọn kan, mímí àti málàmù àìsọ̀ta àìsọ̀tá àìsọ̀rẹ́ àìsè kíní kankan kan mi ijó rèmi àti wọn ládéhùn pé ẹ pàdé wa ń bi kíní kan. Mi ń délé wọn rí, ń délé málàmù rí, ń sì lọ láìpẹ́ yìí. Kì í ṣèyàn burúkú sí mi, just Muslim, just ẹni tí mo like. Ó dẹ̀ ń ṣiṣẹ́ tó mo máa ń sọ pé ah, nǹkan tí málàmù ń ṣe yìí, èmi ò ṣerú ẹ̀ rí, ń ṣe tó pọ̀ nínú ẹ̀sìn. Ẹ̀mí ò làwọn rúbẹ̀ sí Islam, ẹ̀mí ò lálẹ́ proof ìmọ̀ báìbù ké, mi ì lè sọ̀rọ̀ báìbù, mi ì mọ̀ báìbù. Nǹkan ṣe yẹn mo rí ní pé ẹni yìí ó ń ṣiṣẹ́ jù mí lọ, mo dẹ̀ gbà fún ẹ̀mí mi ah, ẹni yìí, ẹni yìí ń try. Bó o ṣe wà yìí, tó bá ń ṣe nǹkan tó dáa, tẹ́mi bá rí i pé ó ń ṣe nǹkan tó dáa, èmi ò sọ. Ó dà wọ́n ṣe nǹkan tó dáa kan nísìn, àbí kó play video kan kó dáa nísìn. Bá ṣe ń jà yìí tí tó fẹ́ wọn sọ̀rọ̀ ìjà yìí tí èmi náà sì rẹ̀ láti bọ̀ ìjà wà látara mo rẹ́dì ṣé kí n ó rí i pé màá sọ jáde. Èmi máa ń ṣe yìí sọ́ọ̀fù tèmi ni, èmi ò sí lẹ́yìn ẹnì kankan. Èmi wà lẹ́yìn ìwà rẹ̀, mi sí lẹ́yìn èèyàn. Ẹ̀yìn ìwà rẹ̀ ni mo máa ń wà, mi sí lẹ́yìn èèyàn. Tí n bá rí ìwà rẹ̀ lọ́dọ̀ èèyàn, má tẹ̀lé. Kódà kọ́ ẹni yẹn kójọ́ ta mi àbí kó máa ṣe tí ò dá sí mi, èmi ò wọ́rí o, torí nǹkan tó dáa èmi ò lè deny nǹkan tó dáa. Mo rí kí málàmù dáa, ó ké nísìn, ara ẹ̀ náà ní nísìn. Wáyé tó ń parọ́ nísìn, tó ń sọ pé málàmù, pé àwọn ni wọ́n, pé ẹ̀ ń bá ti wà pẹ̀lú málàmù, ẹ̀ rí wà tí ó máa wù, ẹ̀ ń bá ti wà pẹ̀lú ìwọ, ẹ̀ rí wà tí ó máa wù. Ó ń sọ fún wa pé mo wà pẹ̀lú málàmù ni pé ni mo fi ń hùwà tí ò dáa. Wallahu shahidu, ọba tí yóò pa mí, tí ó jí mi, tí ó gbé mi sínú kòtò, tí ó kè mí àtòun nìkan. Málàmù ò bá mi sọ̀rọ̀ láì dá, málàmù ò sọ kankan fún mi láì dá, málàmù ò àjọ níjọ́ tá a ṣe sọ̀rọ̀. Kí ló kàn tèmi pẹ̀lú ìjà tẹ̀ ń jà bẹ́ẹ̀ lẹ́ mọ ìjà tó pa yín pọ̀? Tẹ́mi bá rí málàmù nísìnyí bá ṣe, tí bá rí ọ̀ máa bọ̀ ẹ́ ṣe. Allahu shahid, èmi ò lè ṣe nǹkan kan tí ò dá pẹ̀lú rẹ̀. Ó sẹ̀mí, kí ni mo fẹ́ máa bá ìjà sí? Tó bá sẹ̀mí máa bá ìjà, tó bá sẹ̀mí máa bá ìjà. Èmi ò ń bẹ̀rù ìjà. Tó bá fẹ́ jà máa jà, tó bá ní òjà mi níjà mọ́. Èmi àníyàn mi Ọlọ́run rí, àníyàn mi ní kò fi dá mi lẹ́jọ́ lórí gbogbo aláàfáà àbẹ́nibọ́dì. Èmi ò bá ìjà. Wọ́n ní ẹni tí wọ́n ń ro ẹ́ńjìn sórí yẹn, èyí kẹ́ni ẹ́ńjìn sórí yẹn kódà ìwọ ń rùgbẹ́ sórí, ìgbẹ́ ní bẹ lórí rẹ tó fi ń ṣe jákujàku yìí, ìgbẹ́ ní bẹ lórí rẹ, bọ́tọ̀ bọ́tọ̀ màlúù ò lọ́pọlọ. Mi ní nǹkan tí mo mi tẹ́ ẹ̀ mọ́ tí mo lè fi qualify rẹ gan. O ní nǹkan kan tí èèyàn lè fi sọ pé ibi ló dá sí, ibi ni ò dá sí, tí mo fi sọ pé èèyàn rẹ àbí kíní kan. Mi ní tí mo lè fi qualify rẹ tí mo fi bu ọ, n sì máa bu ọ kí mo fẹ́ bu ọ sí. N tí mo ẹ̀yin èèyàn ẹ gbọ́ fídíò yẹn, ó bú ọba ìlú wa tó báyìí, kémi ọmọ ìlú wọn wá dákẹ́ tí mi dẹ̀ sí lẹ́yìn nínú ìlú yìí, nínú Ìlọrin bí mi sí lẹ́yìn, iwájú ni mo wà. Wọn ò bí ẹni náà rí kó tó kí mo wà lẹ́yìn, ta ní tọ̀hún. Nínú àwọn tó wájú ni mo wà nínú Ìlọrin bí. Kí wọ́n á gbọ́dún kan báyìí pẹ̀lú ọba ìlú wa, kó wá jẹ́ pé ẹnu rẹ ìwọ Jamiu ló ti wá jáde, kí wọ́n á dákẹ́, kí wọ́n á ní mò ń wò. Kí ni gbogbo ẹni tó ń jọmọ̀ lọ ní ń wò tí wọn ò fi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí before? Ebi ò rí rí. Tí n bá rí fídíò yìí rí kó mọ̀ dáa fún mi. Wọ́n ti ní mọ̀ ṣé kí mọ̀. Tí n bá rí fídíò yìí rí, èmi nu Ọlọ́run nu. Kémi àti ẹ kájọ jẹun tán nínú gbà kan náà nísìn, kó yẹ kí o tó bùn mí lówó thousands of dollars kó bùn mí, kí wọ́n á rí fídíò yìí. Ó yẹ, ó ti yẹyẹ gbogbo generation mi, ó ti bàjẹ́. Èyí ní Ìlọrin tí ń lọ Ìlọrin lọ́dẹ́kẹ̀ lọ́lọ́ pépà Ìlà pépà ó sàn sọ̀rọ̀ kan kárí pé òun sọ ṣé ìyín tó ń wí òun ó jọ mọ́ ọ̀rọ̀ Báíbù àti Kùránì tó ń tú. Máa lọ lórí ìlànà tó mọ̀ sí náà, àṣírí ò ní tú. Wàláì tàláì sùnmí lá ilẹ̀ ilá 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 wa, èmi àti Malam Yusuf Adépọ̀jù àjọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ rẹ rí pé ká máa bú ọ fún mi àbí kí n máa bú ọ fún wọn. Èmi ẹ̀ ń ṣe báyẹn tèmi, èmi ẹ̀ ń ṣe irú ẹ̀dá báyẹn ẹ̀ dẹ́mi mọ̀, èmi ẹ̀ ṣàbòsí. Ọlọ́run dẹ̀ rí náà fún mi ní mo burú, èmi máa ń dúró lórí àníyàn mi bí tí n bá mọ̀ pé nǹkan wà, bí mo ṣe mọ̀ pé nǹkan wà ní mo máa ń dúró lé lórí, èmi ẹ̀ ṣàbòsí kankan. Ọlọ́run dẹ̀ rí bẹ́ẹ̀, wàláhì èmi ẹ̀ ṣàbòsí kankan. Málàmù náà yóò máa já àwọn oúnjẹ pé sẹ́mi àti wọn jọ ń sọ̀rọ̀ rẹ rí, kí ló Kẹ́mi àti wọn kẹlú ká máa sọ̀rọ̀ rẹ, kí ni n tó dà yín pọ̀ yín lẹ́ mọ́. Tá bá gbìjà wọn nísìn lápèjúwe, ká ní bó ṣe ń ro òun nísìn Jamiu, mo gbìjà Málàmù, tẹ́ bá parí ìjà sẹ́mi wà ń bẹ̀, torí ìjà tẹ́ ń jà, ìjà tí ó parí náà kí wàá ní tiwa àwa tẹ́ ká já látúnṣe ká máa dá síjà. Tó bá padà yájá bàbá Malam Yusuf yóò padà mọ̀ pé àwọn àfa ìyá alábòsí ni wọ́n. Gbàtẹ́mi àti Jamiu ń jà, àwọn náà sọ báyìí fún mi o, àwọn náà ni mo sọ báyìí o. Èmi ń ṣe bẹ́ẹ̀, èmi ń ṣe irú ẹ̀dá bẹ́ẹ̀, bí mi ṣe bẹ́ẹ̀ lọ́run ṣe dẹ́dà tèmi kò jọ mọ́ irú nǹkan báyẹn. Èmi ń ṣe àbòsí, èmi ń ṣe àbòsí, èmi máa ń lọ ti tèmi ni, wọ́n á máa mú po. Èmi ò lẹ́nì kankan tèmi máa ń sọ pé èmi àti àjọ ń di bágùn pẹ̀lú rẹ̀ nìkankan. Wàláì tàláì, èmi ń ṣe bẹ́ẹ̀. Ihun tí ó ṣẹlẹ̀ ni mo sọ, n tó ṣe ni mo sọ. Ṣé ẹ̀yin ní gbogbo ẹ̀yin èèyàn ẹ gbọ́ kínní nígbà tí Jamiu ń sọ̀rọ̀ pé ẹ̀yin afá kan ń sọ̀rọ̀ kan tó ń ṣe látọ̀dún 15 dà, ká sọ pé ọdún 15 kan ló ti ṣe fídíò yìí, ká ní bẹ́ẹ̀ náà ni ọdún 15 yẹn ṣé o ò ṣe rárá ni ká wí ni? O sọ̀rọ̀ àdúrà ọ̀rọ̀ yìí lọ́dún 15 sí ọba àlúwa, o bàálù mi jẹ́, o bọ bàálù mi jẹ́ wà nígbà tí wọ́n bẹ ní alùsùnà kan ló ṣe tàtó wà lálùsùnà sórí rẹ̀ yí gbà yẹn ni. Evidence wo lórí? Ó dá fún wa ní evidence tí ó sọ fún wa pé ọba Ìlọrin ń ta ilẹ̀ fáwọn Kírísítẹ́nì. Gbàtà wọn ta tán táwọn Kírísítẹ́nì ń bá wá di pé àwọn èèyàn bá wọn lórí ilẹ̀ wọn, ọba Ìlọrin wọn sọ pé ẹ̀wọ̀n ya ẹ̀dẹ̀ àwọn ọlọ́pàá sí wọn kan lé wọn dànù. Fún wa ní evidence kan. Ó jẹ́ ọdún 15 ló ti sọ ni o, ó jẹ́ ọdún 20 ni o, ó jẹ́ 1000 ló ti sọ ni. Fún wa ní evidence lórí nǹkan tó sọ yìí pé ọba Ìlọrin ń talẹ̀ fún Kírísítẹ́nì. Give us evidence. Ó ní ìdìkò fún wa evidence. Òun mo fi sọ pé àwọn ọmọ Ìlọrin kílẹ̀tà ń wo fídíò yìí ràn. Wàláhì Ọlọ́run rí pé nǹkan tèmi sọ, wàláhì tàláhì, mo fi àlọ́kùnrin, mo tún fi jọ́ tí wọlé Ọlọ́run sọ búra sí. Jamiu Adégúnwà, mi ì bẹ́ẹ̀ ní ẹni tí iṣu kankan. Kódà àwọn èébú tó ti bú mi rí wọn, ẹbí ẹ̀ méjì ló ti bú mi rí náà, kó tó di pé wá wá sí Ìlọrin, kó tó di pé mo á sìn lọ court láti lọ fèsì bàbá Adépọ̀jù. Ó rántí mọ́ ni, ó jẹ́ láì mọ́re ni. Lẹ́yìn ìgbà yẹn, ó lẹ́yìn ìgbà tí mo tún sìn lọ court yẹn, ó tún ti bú mi gbà yẹn. Ó kí rántí oore ni. Ẹranko ni ẹ, ẹranko, èèyàn ò lè ṣoore fún mi láyé. Kódà kó wá padà sẹ̀mí, máa ń rojọ́ tó ṣoore fún mi yẹn. Níjọ́ tó rí èèyàn, níjọ́ tó rí èèyàn tó pòfo èèyàn, tó rí èèyàn tí ó dúró tì ọ́, orí èmi Labib tájọ lọ kóòtù tí mo dúró tiẹ̀ ń bẹ, níjọ́ tó rí èèyàn téèyàn wọ́n ẹ̀, bó o ti léèyàn tó yẹn, tó rí èèyàn, orí èmi Labib, mo lè fọwọ́ gbáyà, mo kó àwọn ọmọ kéwù mi lọ. Ó mọ iye gbàtà fi para kóòtù ni, ó mọ iye rẹ ni. Tí mo lọ bọ fèsì ẹni tí wà á tiẹ̀ múra yín lọ́ta, tèmi àtẹni wọn tó ń wò dẹ̀jọ jà, tẹ́ni tí mo dẹ̀ láìkì máa yìí, mo láìkì máa yẹn torí mo rí kó ó ṣiṣẹ́ lẹ́yìn àmọ̀kẹ́. Mo láìkì Adépọ̀jù, mo láìkì ẹ̀, mo rí pé dáwà rẹ̀ ó bá tèmi mu, mo láìkì dáwà rẹ̀, ẹni tí mo ti fẹ́ràn rẹ̀ tipẹ́tipẹ́tipẹ́tipẹ́. Níjọ́ kan tó fẹ́ wá ṣe program kan lẹ́yìn, mo fẹ́ travel out ńgbà yẹn náà ni, ìmọ̀ tí mo tẹ̀ lọ, mo fẹ́ travel out ńgbà yẹn náà ni, làwọn tán àwọn mẹ́mbà Cardiff member náà wá síbi náà ni Málàmú ń bọ̀ wá, wọ́n fẹ́ lọ stadium, wọ́n fẹ́ ṣe gbọ́dọ̀ àwọn ètò tó ń ṣe. Mo dá sétò yẹn, mo donate ₦100,000 ní ọdún náà fún ìfẹ́ tí mo ní fún màá yẹn. Pẹ̀lú gbogbo tí mo ṣe dúró tiẹ̀ tó, tí mo dúró tiẹ̀ níjọ́ àdánwò tó ní, níjọ́ tí mo lọ sí London tó bẹ̀rẹ̀ sí ń bú mi, sọ rántí, sọ yẹ kó bú mi tí má ṣe ń tí ò da gan, ìwọ sọ yẹ kó wọ́n jáde Jamiu kó máa búrú mi pẹ̀mí tí mo dúró tiẹ̀ níjọ́ àdánwò tiẹ̀, sọ yẹ kó wọ́n bú mi, kódà kí n ṣe tí ò da jáde tó kí ó da agreed, mo ṣe tí ò da pé mo pàdé ìyá oníṣẹ̀ṣẹ̀ kan ní London tí a ṣe ṣe yẹn ju báàgì lẹ̀ tó wá rọ̀ mọ́ mi, ee Labibu ní o láti Nàìjíríà tí ò rí mi rí. Ìyá yẹn náà máa ń bú mi náà, àti máa ń bú mi, ìyá yẹn wà dáadáa, ó dẹ̀ rí mi ní London. Mo ń ṣe fàájì lọ ní làwọn boys Nàìjíríà kan ní ogun wọn bẹ̀rẹ̀ sí ní rọ́tẹ̀lé mi. Ìyá yẹn kan rí pé ah, afá yìí ni lẹ́jẹ̀sẹ̀, Ó dẹ̀ sọ ẹrù ẹ̀wọ́ ẹ̀ kalẹ̀, ó dẹ̀ dì mọ́ mi. So ó mọ iye ibú tó bú mi lórí ẹ̀ àtàwọn nǹkan bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ó ń jọ lójú pé òun lọ London ni. Ṣé kò yẹ kó jọyàn lójú? Ó dà ní tẹ́yìn ò rí rí, ṣé kò yẹ kó jọyàn lójú? So yẹ kí ayọ̀ ibú mi tẹnu wọ jáde wọ Jamiu Adégúnwà? So yẹ kí èbú mi tẹnu wọ jáde? Ó mọ̀ọ́rẹ́ ní ẹranko ní ẹ́. So yẹ kí èbú mi tẹnu rẹ jáde? Lápèjúwe, njọ́ àdánwò tó tí sòrò mú ẹ tán gbé ẹ lọ kóòtù, orí mi bẹ̀ náà. Ó mọ tí mo ṣe fún ẹjọ́ yẹn ni. Kò yẹ kí Mallam Yusuf Adépọ̀jù kó bá mi ṣe láéláé, torí mo wá takù rẹ̀, mo dúró ti ẹni tó jọta rẹ̀, èmi àtọ̀tà rẹ̀ láàjọ wá kóòtù. So yẹ kí Mallam bá mi ṣe mọ́? So mi ò nídìí ọ̀rọ̀ yẹn. Ok, ẹ̀yin yẹn, mo fẹ́ play fídíò tí Jamiu Adégúnwà ṣe tó fi bú lọ́rin. Ẹ wá wò ṣẹlẹ̀ yìí dáa. Kó jẹ́ pé baálẹ̀ ìlú kan, baálẹ̀ tí ń tẹ̀ ti pọ̀ jù, ẹ̀yà kátẹ̀ sọ pé ẹnìkan ń lù kan sá tóun náà tún ní lárí díẹ̀ ló bá ń bú. So dáa bẹ́ẹ̀, sọmọ ìlú wọn wà dákẹ́. Ẹ máa gbọ́ irú tó ṣe yìí nísìnyí, séèyàn lè ṣe é fọba àlù tí yín? Séèyàn lè ṣe é? Síbáwọn èèyàn ń dákọ̀ lu yín fún mi bí káwa náà tàṣírí mi ní láyé, àwọn ò ní ṣe bí tiẹ̀. Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́. Irú wa kọ́lá máa ta sí ọba kan ńlù kan, mi lè ṣe. Wọn ní káwa náà síbẹ̀ fún ká tẹ́jú tiẹ̀ náà mọ́lẹ̀ pé ọmọ ọ̀sán ní kókó gbà. No, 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 no. Ṣẹbẹ́ ẹ mọ ọmọ ọ̀sán, ẹ lọ ná ọ̀sán, ẹ lọ ná ọmọ ọ̀sán, ẹ fi ìyá rẹ̀ lẹ̀. Mi ò dẹ̀ tún bú ẹ náà bí fídíò yẹn. Mo ní ẹ̀yìn yẹn wo tẹ́lẹ̀ yìí náà ṣe, ṣé n tó ṣe yẹn dáa ni? Wà lọ́dún 15 ló ti ṣe, 20 ọdún ló ti ṣe, kódà kó ti ṣe 1 million years. Níjọ́ tó ń ṣe sórí rẹ̀ yí gbà yẹn ni. Àmọ́ owó lẹ́nìkan ń gbé ẹ́ńjìnì sórí, owó lẹ́nìkan ṣe kíní kan sórí, ìwọ tí wọ́n ń gbégbé sórí ńkọ́? Ọlọ́run dẹ̀ rí pé mi ì bá ẹja. Wàláhì tàláhì, tó bá ṣe nǹkan tó dá láàárọ̀ yìí, tí n bá sọ jáde fáyé, kó má dáa fún mi. Èmi ò bá ẹja. Ìwà àwọn ará ìlú Ìlọrin ló ṣe mí bí a ẹgbẹ́ ní iṣẹ́ yẹ̀yẹ́ ìlú mi. Orúkọ tó ń pè wá àjẹ́bẹ̀ oní Ìlọrin tí ń lọrin kíní kan kíní kan, wọn lọ pépà, wọ́n ń lọ nítorí pépà lọ. Òun bọ́ bá lu wa, ó yẹ̀yẹ́ ọba Ìlọrin, ó blackmail wọn, ó defame wọn, ó sọ pé wọ́n ń talẹ̀ fáwọn Kírísítẹ́nì. Wàá fún wa lẹ́fídẹ́ǹsì rẹ̀ jáde, kó fún wa lẹ́fídẹ́ǹsì rẹ̀. Ó lé o ti ṣe lógún ọdún, o ṣe lógún lẹ́yìn ọdún 15, kí ló wá kàn pẹ̀lú yẹn? Àìmọye ọ̀rọ̀ tí yẹn sọ yẹn lẹ́yìn almost thousands years tí ayé padà ń lò against yẹn. O ti ṣe ok, tó o bá ṣe níjọ́ tó ṣe tó ṣe tó ní o ti tó 15 years tó ti ṣe, tó o bá bó tẹ̀sán pé irọ́ náà ni ló pa ká ló wàá ṣe 15 years yẹn, ṣé wọ́n replay fún wa ni? Ìgbà tó ṣe tán, sórí delete kó ń bẹ̀. Ah, kí ló bá wa sọ? Gbà tó ṣe tán, sórí Jamiu Adégúnwà, gbà tó ṣe fídíò yẹn tán, tó bó ba lọ ní, tó bó kọ ba lọ ní jẹ́, tó bó kọ lọ ní jẹ́, sórí delete kó ń bẹ̀. Wọ́n á sọ kí wọ́n ṣe lọ́dún 15 sẹ́yìn ẹ̀ wẹ́ndẹ̀ kó ṣe lọ́dún 15 sẹ́yìn, 15 years back, ṣé kì í ṣe ọjọ́ ayé náà ni? Ṣe mọ́ ká wọn tún ti lóbi pé ọdún kan, ọdún 2, 3, 4, tó wá kó lẹ́dì sí gbogbo generation ní mo play kí ní nǹkan kiri ayé tó sọ pé ọba àlùwà ń talẹ̀ fún Kírísítẹ́nì. Kódà débi tó pé wọ́n máa ní ká lọ lu àwọn, kí àwọn Kírísítẹ́nì yẹn ká kó ọlọ́pàá kan fi kó àwọn èèyàn. Ó bọ́ ọba àlùwà jẹ́ oníkí dákẹ́, jẹ́ kí play fáwọn ayé. Ìfẹ́ play mọ́ nítorí àti máa fi ṣèfọ́ ọmọlúwàbí rẹ̀, but tó bá ti dákẹ́, èyí dákẹ́ òun ni.
Àjẹtán ọlá bàbá ti tán.
Oní àti jẹ oní Ìlọrin wo àwọn èèyàn ti jẹ tán. Kí la jẹ tán? Kí ni nǹkan tá a jẹ tán? Kí ni nǹkan tá a jẹ tán? Ntàrọ ọmọdọmọdọmọdọmọdọmọdọmọdọmọdọmọdọmọ Ìlọrin yóò máa jẹ, ó wà nílẹ̀. Ooo, n fẹ́ sọ kí sáfì wé mi fẹ́ dáko, n fẹ́ anything tó bá jẹ́ tó bá rọ̀ mọ́ ẹ, mi ní bá wọn jẹ́, mi ní sẹ́yìn, mi ní sọ wọn kan tó yóò dáńpa wọn, torí kúlù ardi ardullah, gbogbo ilẹ̀ ayé ilẹ̀ Ọlọ́run ni. A lè omi wa lè sàn, ó lè sàn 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 kó wọ̀lú yín wá. Ibo lèyìn ò lè jẹ́ sí? Ibo lèyìn ò lè tán mọ́? Ibo lèyìn ò lè padà jọ́mọ́ bẹ̀? Kúlù ardi ardullah, gbogbo ilẹ̀ láyé ilẹ̀ Ọlọ́run ni. Ibo lèyìn ò lè jẹ́ sí? Ibo lèyìn ò lè padà jọ́mọ́ bẹ̀? Wọ́n
Ṣe ń gérí èèyàn, gbogbo iṣẹ́ aburú tó pọ̀ láyé ń sìn lọ́yìn ló wà.
Ṣé tó sọ yín náà dáa?
Bó tó bá sì kú ẹ, tó bá yẹ jèrè pẹ́rẹ́, wọ́n ti wórí ẹ̀ lọ.
Ṣé ó dà bẹ́ẹ̀?
Odidi ìlú ẹ̀sìn.
Kálẹ̀ mọ̀ wò bẹ́ẹ̀.
Ìlú tó jìnnà sí iná tó súnmọ́ àlùjọ náà.
Sódà bẹ́ẹ̀.
Wọ́n ti gba yín pa.
Sódà bẹ́ẹ̀.
Ẹ kí wọ́n sọ fún wọn gbà pé irọ́ náà pa o. Ìlú tó súnmọ́ ná tó jìnnà sálùjọ Ìlọrin for now. Mi lè sọ lọ́la o. Tó láǹfà tó pọ̀ ńlọrin tó pọ̀ jù, eléri ikú ló pọ̀ jù. Eléri ire bẹ́ẹ̀ lè mọ̀ wọ́n. Tó láwọn ní ṣe o bí àwọn eléri ikú tẹ mọ̀ yẹn. Ìlọrin tó ń lọrin. Wọn lè lọ bébà. Wàhálà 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 lẹ́fà. Torí mo lọ sí wàá sí Ìlọrin. Ọlọ́pàá wá di ojú agbo nílùú tó yẹ ká fírí ká nọ ká nọ sẹ̀ pé ìlú ẹ̀sìn la wà. Ọlọ́pàá á di ọlọ́pàá ní ta ló fún yín permission àti ṣe wá sí bí nílọrin? Fortunately, bàbá àbúṣe, Ọlọ́run kó bá kẹ́ wọn dáadáa.
Àmín.
Kó bá túbọ̀ gùn wọ́n lẹ́mìí. Tí bàbá yẹn bá kú, òfò àtúnṣe lọrin.
Allahumma àmín.
Òfò yẹn tá three ló máa jẹ. Kí ló wá gbàjọba bíi láéláéláńlá tí wọ́n ń talẹ̀ fún kiri yóò jìnnà ń sìn ni. Kódà kò yọ ẹ̀mí alẹ̀, kò yọ ọba alẹ̀ rárá. Ọba ń talẹ̀ fún kiri yóò lọ ní. Àwa ni ẹ wá o, nítorí wàá ṣe ni pé tẹ́lá sí àwọn tó wá yọjú ẹ̀kọ́ ọlọ́pàá ẹ̀ tì wọ́n mọ́ ni. Ẹ bí ẹ bójú ayé yìí ṣe ń rí ṣẹgbẹ́ yìí yóò lè dà. Kí ló kù láàrin ìlú mọ́? Gbogbo àwọn ọmọ yín ẹ̀yin ló wọn kọ́lé sí wọn lè gbé lùlù torí kò ilé kò ní ṣẹgbẹ́ ìlú ti ń tú. Wọ́n ti ń kó lọ bá kiri yó ní Táíwò Road torí bẹ́ẹ̀ ló lajú. Ìbẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì pọ̀ sí jù. Ẹ̀rí nǹkan ṣe sí yẹn o. Ìlọrin tó ń lọrin ìbèrè tàṣí èèyàn alẹ́ ìlọ lọ pépà jàbàtà tó yàwé sí lọ́rùn kí lẹ́rí ṣe fún ṣẹgbẹ́ ti ṣí èrè.
Náà rí nǹkan ṣe fún un.
Gbogbo kùndí yóò fẹ́ lálẹ́ yín pa, ó fi yín pa, ẹ wá lè sàsí ẹ wèrè.
Ṣé wọ́n sọ fún wọn pé àwa ń pààyàn ńlọrin tí ẹnìkan fi wá sọ̀rọ̀ tá fi wá pa sọ ẹni tí wọ́n parí tí wọ́n sàṣírí tán parí nígbà tó sọ̀rọ̀ sí wọn? Tó bá kọ́ wọn ń pààyàn náà nísìnyí lọ ni pé bóyá ẹnìkan sọ̀rọ̀ sí wọn o, wọ́n wá ń dí pẹ̀lú ẹ̀, ṣé wọn náà wà láyé mọ́? Sáwọn tó bí ẹ, ṣé wọ́n fẹ́ràn káwọn fojú sunkún wọ kó kú nígbà tó ń sọ fún wọn pé gbogbo kùndí wọn wà lè fi sàṣì jàbàtà kan pàdánù? Ṣé ókè irú tí jàbàtà ń ṣe tó sọ pé wọn ò torí ẹ̀ bá wí nísìn ìwọ náà ṣe nísìn káwọn á pàwọ́ náà, ṣé inú ìyàwó tó fẹ́ sílé ó dùn pé ọkọ òun kú kékeré? Ká ní bọ́n ṣe ń ṣe náà nù lọrin nu. Ṣé n tó gbà kan fi ń pè lọrin ní n tí ń lọrin òun nìkan ṣèkà? Ṣé ìkà ni wọ́n fi ń ṣe, ìkà náà ń ṣe ńlẹ̀ yìí ni? N tó gbà pé wọ́n fi ń pè lọrin lọrin ni òun nìkan ṣe jàǹbá fún yàn kí wọ́n pa ọmọ ọlọ́mọ dànù. Ta ni wọ́n parí tó rírí tó fi ń ràn kan pé kán padà bàtà dànù? Irú tí wọ́n náà ṣe nísìn tó ń sọ nísìn ṣe ok kán pa wọn náà sódà kán parú rẹ ní bó ṣe wúlò tó fún Ìsìláàmù yìí, kán pa ẹ́ dànù. Ọlọ́run níjẹ́ okú o, èmi ò rókúrò ẹ o. Ọlọ́run ọba tó ní ẹ̀mí gbígbọ́n àtàláfíà ara yóò fún ọ, yóò jẹ́ kó oríṣẹ́ Ọlọ́run sí pẹ́ torí àjàdé bí kú. Òun ní òun expect pé kí lọ́ọ́ ní padà bàtà nísìn, kí ni wọ́n fẹ́ pa á sí? Sọ ẹni tí wọ́n parí lójú rẹ tó fi sọ pé wọn ò lè lọrin ní gangan wáyé tí wọ́n wo jàbàtà ràn tó fi yín pa, fi yín pa wá ń ṣe bí kí ló dé tó ń ṣe báyìí? Ọ̀tọ̀ ní tàn wí. Èmi fi Ọlọ́run búra pé kì í ṣe Malamu Yusuf Adépọ̀jù ni wọ́n ní kí n sọ̀rọ̀ jáde. Ẹni kan tó ń kọ́mẹ̀ntì lórí Facebook ló kọ́mẹ̀ntì tó sọ pé kí ni bàbá Sàráfà Ògúnmọ̀ṣọ́ sọ yín sí tí gbogbo yín tẹ̀bẹ̀rẹ̀ sí ní ṣe gbẹ́. Mo ní ó sọ̀rọ̀ nítorí sọ yóò dáa. Àwọn kó àwọn èèyàn jọ kan máa sọ pé ẹbọ wo ní bẹ nílùú kan, àwọn fún wọn ní sẹ̀mú nítorí ẹ̀, wọ́n fún wọn lówó nítorí ẹ̀. Ẹ sì dá wà míì lọ́tọ̀. Tẹ́ bá wọn kẹfẹ́ tún lu kan ṣe, tẹ́ bá rí àìdá tán ṣe, ẹ lọ bí àìdá wọn, ẹ làmọ́lẹ̀ mọ́ wọn gbà ó. Ẹ má mọ ṣe ìsìntọ́kọ̀ àwọn ọmọ ìlú wọn pé kán máa wá sọ̀rọ̀, kán máa wá sọ pé kí ni wọ́n ń ṣe ìlú wọn. Àwọn ọmọ yẹn wàá rí tí wọ́n sọ, wọ́n wá ń ra àràbù, wọ́n ń lórí òkè, wọ́n ń lórí òkè sóbí, wọ́n ń ṣe ọdún ìjẹsù. Níbo ìyìn gbọ́ ìjẹsù rí ńlọrin rí? Mi ì gbọ́ ọdún ìjẹsù rí ńlọrin rí. Mi ì gbọ́ níjọ́ tí mo ti di ayé, at least àwọn náà ti lé 50 sókè báyìí. Mi ì gbọ́ rí láyé ọdún ìjẹsù, mi ì gbọ́ rí. Ok, ohun ìyẹn là ń sọ lọ́wọ́, Làwọn tán comment ni wọ́n comment wọlé. Lẹ́ni yẹn tó pé kí n ẹni yẹn send nọ́mbà rẹ̀ sí mi. Bó ṣe wá mo sọ fún wọn yẹn, ẹni yẹn send nọ́mbà rẹ̀ sí mi kó òun ní fídíò kan lọ́wọ́ tá àfa kan ṣe, àfa kan ló pè, wàláhì tàláhì, kó àkó dákọ̀ rẹ pé Jamiu Adégúnwà kò sọ, wàláhì tàláhì, àfa kan ṣe òun ní fídíò kan lọ́wọ́ nínú kí náà gbé kí náà máa ń tẹ̀ òun náà láptọ̀pù òun tí àfa kan ṣe pé àfa yẹn o, pé ó sọ ọ̀rọ̀ tó ju ọ̀rọ̀ tí máa yìí sọ lọ. Máa yìí ló pe Sàráfà Ògbómọ̀ṣọ́ yẹn, máa yìí ló pe bàbá yẹn, máa yìí tẹ́ ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí pé gbogbo yín lè jáde, gbogbo yín lè àtúnjáde. Mo ní ta ni wọ́n mọ̀ búlù ẹ̀ tí ò ní jáde? Tó bá ti bàlú yẹn jẹ́ fún yẹn, wọ́n gan tó jẹ́ mọ́ ìlú yẹn ti bàjẹ́. Wàláhì eré mo pé, eré ni mo pé, mo dẹ̀ lọ sẹ́ndì nọ́mbà mi sí ẹni yẹn, mo lè gbé ògbé jáde lórí kinní, ó dẹ̀ sẹ́ndì fídíò yẹn sí mi kékeré ń wo. Màtí mo wá ẹ̀, mo kọ́kọ́ orí ń fọ́ mi, orí ń fọ́ mi. Ó wá ní kí ni mo rò sí i? Mo ní kò dá lóòótọ́. Ó ní wáyé tẹ́yẹ̀ sọ̀rọ̀ ilé jáde, ntẹ́ni yìí ṣe ó wọ́ọ̀sì náà. Ẹ wo ntẹ́ni yìí ń sọ, ẹ wo bó ṣe bàlú yín jẹ́. Ó tún ní ẹ̀ ń ṣi èrè, ó ní gbogbo Ìlọrin ń ṣi èrè. Ó lọ́ba Ìlọrin máa ń talẹ̀ fún Kírísítẹ́nì, ó ní ọba Ìlọrin máa ń ní kí àwọn táwọn talẹ̀ fún kan fọlọ́pàá mú ọmọ Ìlọrin. Mi ì bú ẹ náà níbi ọ̀rọ̀ yẹn, mi ì bú ẹ. Wọ́n ní ẹnìkan ń ru ẹ́ńjìnì sórí ìgbẹ́ ni wọ́n ń rù sórí gbà nígbà náà dà. Báwọn tó bí wa ṣe máa ń wí lára níyì ni báwọn tó bí wa wọ́n ní táwọn tó bí wọ́n máa ń ṣe gbé jáde kárí, ní táwọn tó bí wọ́n máa ń ṣe gbé jáde kárí. Àwọn tó bí àwa bá ṣe máa ń wí lára ní sórí ni àdẹ̀ dìnáyìn rẹ̀. Gbogbo bá a ṣe jáde tó láyé àgbẹ̀ tìṣẹ́gbẹ̀ kan gbà tí èsì nǹkan tí ò lá ni wọ́n ń ṣe, àdìnáyìn wọn náà, àdẹ̀ yọmọ burúkú fún wọn. Ìwọ sọ ìwọ gbé táwọn òbí tiẹ̀ ń ṣe jáde kárí, jẹ́ ká wò. Tó bá rò pé mọ̀rọ̀ sọ, mi ní mi wàláhì mi tẹ̀ ní bú ẹ gan, torí káníyàn mi, àníyàn tá a fi sọ̀rọ̀ yìí kó máa change. Àníyàn Islam ni mo need, torí ojú iná làwọn àgbà yẹn tí ọ̀rọ̀ bàbá Sàráfà Ògbómọ̀ṣọ́ yẹn tó ń gbóná lẹ̀ tí kálukú ń jáde. Obìnrin kan tún jáde náà, àwọn ọmọ Ìlọrin tó jóbìnrin ó jáde, mi ì rírú ẹ̀ rí, mi ì róbìnrin kó jáde ńlọrin rí. Àǹtí kan báyìí jáde, táǹtí yẹn sọ̀rọ̀, mo gbọ́ tiẹ̀ náà, máa ń rẹ́rìn bí ó dùn ọmọ yìí pé wọ́n ń ba orúkọ ìlú òun jẹ́. Yes, sí ìyàwó Aisha náà lóògùn. Obìnrin tó bá dáńtọ́ ó lè gbìjà lù rẹ̀. Ó jáde, òun náà sọ̀rọ̀ sí bàbá Ògbómọ̀ṣọ́ yẹn. Tí ebi bẹ́ẹ̀ ni ẹni yìí ti di pé ó contact mi pé òun ní fídíò kan lọ́wọ́ tá àfa kan sí. Àfa yẹn, bọ̀bọ́ yẹn gan ò mọ́kọ rẹ̀, kò mọ́kọ rẹ̀. Ìwọ̀n ìwọ̀n Jamiu Adégúnwà yìí, bọ̀bọ́ yẹn ò mọ́kọ rẹ̀. Nísìnyí ó ti rò pé ọ̀rọ̀ tí mo sọ yìí nísìnyí ọ̀dọ̀ Malam Yusuf Adépọ̀jù ló ti wá. La ilaha illallah, lọ túbá o. Àmọ́ innal qiyamata tajma'u, tó bá yá àlìkìyàmọ̀ yóò kó bu àjọ kálukú, àmọ̀ èèyàn rí, àmọ̀ èèyàn bú. Kí ni wọ́n fẹ́ sọ fún mi? Báyìí Jamiu bàbá Yusuf Adépọ̀jù, kí ló fẹ́ ṣé wọ́n ní kí n máa bú ọ ni? Kọ́rù mi lọ́rọ̀ kan ní kí n máa jáde kí ẹ bá bú lágbájá. Èmi àti wọn lórí ọ̀rọ̀ wo fún kí ni? Ẹ ń jà láàrin ara yín ni, àbá yín parí ẹ̀ ni. Tabadẹ parí tẹ́lẹ̀ gbọ́, á fi yín lẹ̀, ẹ bá lu ayín pa, kẹ́ lu ayín pa, kò sí tó Kẹ̀mí. I don't block in kí ló kàn tèmi. Tabadẹ pè é pé kẹ́ parí ẹ̀, tẹ́ bá ti parí ẹ̀ tọ̀, tí kú bá pa yín mọ́ orí ìjà tẹ́ ń jà, ó kàn yín, ó kù yín, ó kọ lọ́hùn. Èmi ò ní báyàn jà dé ojú kú. Ẹ lọ bèèrè lọ́wọ́ gbọ́ àwọn tí mi àti wọn jà láyé. Ó ti tán, ó ti tán náà nìyẹn, àgbàgbé ẹ̀ nìyẹn. Ẹ̀yin lẹ́ ń jà, ẹ̀yin mọ́tẹ́ ń jà sí. Kẹ́ ẹ máa jà ara yín, kẹ́ ẹ máa gbéra yín lọ kóòtù, kò sí tó kèmí bẹ́ẹ̀. Ọkùnrin yẹn ò bá mi sọ anything. Níjọ́ tí mo fojú kàn wọ́n last níbi kíní àfa Alágúsí tó ń ṣe kíní ṣíṣí iléeṣẹ́ Hajj and Umrah tours tí a lọ bẹ̀ta lọ ṣàdúrà sí iléeṣẹ́ yẹn ni mo rí wọn, mo kàkàn wọn náà ní ìwé àyè mọ̀kàn wọn bẹ̀, mo kàn wọ́n kúlẹ̀ ni. Ìjọ yẹn láti ra káyìn báyìí tá a fi wá ká lọ súnmọ́ kàtà dé yìí. Èyí tí ó fa ọ̀rọ̀ tiẹ̀ yìí ni ọ̀rọ̀ bàbá Sàráfà Ògbómọ̀ṣọ́ tó ń sọ. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn mú jáde, ẹni tó sọ báyìí ńkọ́, ẹni tó sọ báyìí ńkọ́. Jàbátà tó ń dakọ̀ yìí náà, àwọn kan dakọ̀ yìí ń bi ọ̀rọ̀ náà pé ẹni kí wá ní bàbá yẹn sọ. Jàbátà gan sọ pé òsàn kìnìkan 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 wọ́n sọ. Ẹni yìí wá lóhùn ní fídíò, ó lóhùn ní fídíò, ló sẹ́ndì fídíò yìí sí mi, lèmi fi play rẹ̀. Kí ni mo ṣe fún wọn nísìnyí tó ti lágbára jù? Wàá declare ara rẹ ni, wàá sọ pé tọ̀ ó sọ ó bá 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 ó sì sọ. Mo gbọ́ yẹn náà ló sọ pé 15 years ló ti sọ. 15 years ṣé kìí sọdún ni? Ṣé bí 15 years náà ń lò nísìn? Ṣé bí 15 years náà fi ń táǹkù lọ́rin nísìn?
Lọ́ fi ń takù wá nísìn. So tó bá ní 15 years ló ti sọ, sáà lè gbé sípò pé o sọ rárá ni. Ṣé níjọ́ tó ń sọ yẹn, ṣé ìgbẹ́ ló kó sórí ni? Kò sọ́pọ̀ lọ́mẹ̀ bọ́tọ̀ níbẹ̀ nínú orí rẹ̀. Wọ́n fẹ́ ta sí mi pé kíníkan kíníkan, èmi ò ní dákẹ́ o. Tó bá tí wọ́n máa wá fún ẹ, kájọ máa play rẹ lọ. Ṣé mi jáde tó tí mo sọ̀rọ̀, ṣé bó jáde àfa kan àti kíníkan kíníkan tó bẹ̀rẹ̀ sí ní fún fètò láì bu ẹ láì ṣe kankan. Ẹ̀yin ò ní kẹ́ ẹ pè yàn, kẹ́ ẹ sọ fún yàn pé ah stars kọ́dà kọ́ ẹ kí ẹ tí yàn ṣe ò dáa, kẹ́ ẹ correct yàn lórí kíní. Àmọ́ ẹ fẹ́ fi yàn gba star ẹgbẹ́ yàn lórí kíní kan lè rí pé ah Jamiu Adégún àsọ lónìí, ọ sọ sí lágbájá ah ntẹ̀ èrò rẹ nu o lẹ́àníyàn ẹ̀tọ́ lọ́hùn èyí ó ti mọ̀. Ìjọ òní Mallam Yusuf Adépọ̀jù ṣe rúru eléyìí rí. Ọ̀rọ̀ Báíbù àti Kùránì ló ń ṣe, ó dúró lẹ́gbẹ̀ẹ́ gẹ́gẹ́bù rẹ̀ gan, ó ń kọjá àlà ló fi lẹ́yìn ní àṣírí àìmọ̀kan rẹ̀ fi ń tú. Babalájá ajá tó ní kán máa jẹun nísìn, wọ fúnra rẹ̀ gan, ó jẹ́ rí. O tún ní ẹni tó bá ń ṣe nǹkan oṣù ó lè ṣe kíní kan. Gbogbo àwọn nǹkan báyẹn dúró níbi Báíbù àti Kùránì rẹ̀. Mọ́tẹ̀jẹ̀ kúrò jọ̀nà ibi tí mò ń lọ. Ọlọ́run rí i pé njọ́ ní tí mo play fídíò yẹn, àwọn kan pè mí tán bá mi sọ̀rọ̀ pé àkàràǹkà ẹ bá máa ẹ tó ń promote ibi máa yìí ni ẹ bá máa gbàgbà mo ní wàláì ojú ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́yìn fi máa ń wo nǹkan ni, ká ní bá fi ojú tẹ́ sọ yẹn wò ó ni wàláì mi ní play fídíò yẹn. Ọlọ́run rí pé kèsì pé mi fẹ́ bá ọjà mi tiẹ̀ lánìí, ó kàn dùn mí ni ah rọ̀rọ̀ burúkú eléyìí tó dẹ̀ jẹ́ pé táìmù tí mò ń sọ̀rọ̀ bàbá sábà gbọ́n sọ yẹn lọ́wọ́, táìnì kan dẹ̀ fi eléyìí àtàkì mi kékeré tẹ ẹ̀yin aláìyìn lọ́rin ẹ̀yà alábòsí eléyìí ń kọ́ sẹ́yìn rí sẹ́yìn rí eléyìí ni láti sọ fẹ́ nìyẹn pé mi sálábòsí ló jẹ́ kí n ṣe tí mo ṣe. Mi ìdàníyàn àti bà ọ́ jẹ́, wàláhì Ọlọ́run rí bẹ́ẹ̀, mi ìdàníyàn láti bà ọ́ jẹ́, mi ìdàníyàn láti ṣe nǹkan tó máa ọ̀tì rẹ, torí ìtì ìrántí rẹ kó wà nínú ayé pé kí ló ṣe fún mi tí fún máa bá ọ, ọ̀nà tẹ́mi ń tọ̀ ọ̀tọ̀, ọ̀nà tó ń tọ̀ ọ̀tọ̀, ìwé kọ́ máa ń ké wo jẹ́ kí n ṣó ẹ̀ fún ẹ. Ilé kéwú ni mo wà, ilé kéwú ni mo wà tí mo kàn sáré bọ́ síbí yìí ni, ilé kéwú mo wà, iṣẹ́ mo gbé lọ́wọ́. Iṣẹ́ mo gbé lọ́wọ́, èmi ò ráyè gbogbo nọ́sẹ̀sì tí wọ́n ń ṣe yẹn. Alimahiri ẹ̀pẹ̀lẹ́ tàbá àlùgbọ́n jò ní Ọlọ́run bá wa kẹ́ ẹ má ṣiṣẹ́ ṣe lọ. Só ti rí ẹ má ṣiṣẹ́ ṣe lọ, ẹ má ṣiṣẹ́ ṣe lọ. Ó ti rí. Ilé kéwìlè mi wà, èmi ò ráyè ẹ má bọ̀ wá fà, mi ò ráyè gbogbo nọ́sẹ̀sì kí ló kàn mí, ọ̀nà owó ìjọra wa ní tó ń ṣe mọ́ ṣe káàkiri, èmi ò dispute ní tó ń ṣe, tí bá rí tó dáa ní tó ń ṣe màá kí ẹja ipò kúṣẹ́. Tó bá ní bájà o lè máa jà lọ o, èmi ò bá ẹja o, mi ò ní nǹkan tí mo ń ṣe. Ọ̀rọ̀ ìlú mi tó sọ ni mo dá sí, lẹ́yìn pé o sọ̀rọ̀ lọ́rin kí mo tún sọ, kí mo tún sọ síbí ọ̀rọ̀ lọ́rin mo play jáde, ó pọ̀ tó sọ náà. Bàbá wọn àṣàgbáyé náà ó sọ̀rọ̀ wọn, oníwèrè tí Buhari ń ṣe yẹn ọwọ́ àfáà ló ti bá. Ok, òun sọ fún wa pé bàbá wa àgbáyé wèrè ni wọ́n nìyẹn, àbí kí tó play yín náà fáwọn kan gbọ́. Oníwèrè tí Buhari ń ṣe, Buhari ọmọ Musa ń ṣe wọn, ẹ má bá wí, ọwọ́ àfáà ló ti bá. Wọn náà wo ọ̀rọ̀ yẹn kó sọ ọ̀rọ̀ sí àgbàlagbà lórúkọ pé òun ṣe dá wà, kó wá ní kátà kàmọ̀ wá ní ìwọ ti ṣe látọ̀dún 15, 15 years ló ti ṣe, 15 years ló ti ṣe, àìmọye tó ṣe nǹkan 15 years, 100 years tápàlà ń gbé jáde wá. Kí ni wújà tó fẹ́ mú wá fún ọ lórí pé o ti ṣe fún 15 years, kó má jẹ́ 15 years, kó jẹ́ 20 million years. Ṣé bó ṣe náà ni kí ló ṣe sí tó ń fi nǹkan tí ò tọ́ sáwọn èèyàn tì sí ọ̀dọ̀ wọn, ní tí ò tọ́ sí lọ́rin òfin tì sí lọ́rin, wà ní káwọn ọmọ lọ́rin ká dákẹ́, sábà lu ti yín jẹ́ ni, ẹ̀yin ò nílùú titi yín ni, àbí kò sọ́ba ń lu yín. Nígbà tó sọ̀rọ̀ yẹn ní mo fẹ́ play ẹjọ́ yẹn, lẹ́yìn ìgbà tí mo ṣe láìpẹ́ yẹn tán, àwọn yẹn ń pè mí tán ń rìpọ́tù lu ti yín náà fún mi, tán sọ àwọn nǹkan tó wà mẹ́ tó worst. Mo lé mi ò ní búlù wọn, ìtàn gbà pé ó yẹ káwọn ọmọ ṣe ní wọn náà ń ṣe yẹn, mi ò ní búlù yín láíláí. Kúlù ardi ardullahi, gbogbo ilẹ̀ ayé ilẹ̀ Ọlọ́run ni, a lè padà sàn nílùú yín, tá lè yàn ń bẹ̀, tá lánàá ń bẹ̀, tá ní gbogbo nǹkan ń bẹ̀, ayé ò ti parẹ́. Káfẹ́nu sátàlú èmi ò ní ṣe bẹ́ẹ̀. Irú tí wọ́n ṣe yẹn tẹ́mi ní kọ̀rẹ́tì lára ẹ̀, èmi ò ní ṣe. Kọ́lá yẹn tún ní bú ọ gan, wàláhì tọ́lá yẹn ní bú ọ. Wọ́n jẹ́ kí n kọsẹ̀ kí n rí fídíò kan kó dáa, kó jẹ́ fídíò tó ṣe tó jẹ́ ní tí yẹn lè sọ fáyé pé ẹ wo nǹkan ẹja kọsẹ̀ àfáà yìí, tí n bá sọ̀rọ̀ rẹ kó má dáa fún mi ní ti dáadáa. Èmi ò ní ìṣù pẹ̀lú rẹ̀ pé ń bẹ ẹja àbí kíníkan kíníkan, mi ò ní ìṣù pẹ̀lú rẹ̀ Torí ò ṣe nǹkan kan tí mo rí pé gbà tó wàá bá mi, tó ò bú bàbá mi, ò bú ìyá mi, ò bú ọmọ mi, ò gbé mi, ó ti kájà, ó ti bú mi, bú mi sẹ́yìn. Níjọ́ tí mo lọ sí London kó tí mo pàdé ìyá yẹn tí mo sọ lẹ́ẹ̀kan, ó sọ̀rọ̀ nípa rẹ̀ tí mo sì tí mo dẹ̀ ti tẹ̀lé ọ lọ ibi ọjọ́ àdánwò rẹ rí. Níjọ́ tó rẹ́ nìkankan tó tẹ́ pé lẹ́yìn Ọlọ́run orí mi, níjọ́ tó rí èèyàn orí èmi, ó wá sí Ìlọrin, ó ní kí n ká lọ sí kóòtù, mo dẹ̀ tẹ̀lé ẹ lọ. Jamiu Adégúnwà, mo tẹ̀lé ẹ lọ sí kóòtù, mo lọ bọ́ fèsì Malam Yusuf Adépọ̀jù. Ojú ò tiẹ̀ ipẹ́ ẹni tó tẹ̀lé orí ẹni tó bá ọ dójú àdánwò ló tún bú, tó yẹ kó bú mi. Ẹ̀yin náà wò sẹ́ran kọ́ eléyìí. Wọ́n ń pe ewúrẹ́ kan ní ìlátà Gàtífání. Ẹran yẹn, ẹran ìlú Gàtífání ni, ewúrẹ́ ni. Ìṣesí ewúrẹ́ òun ló ṣe yìí. Yunati wù máa yọ akilu, ẹni tí bá ń fún lóúnjẹ ní máa ń kàn. Ẹran tí máa ń kan ẹni tí ń fún lóúnjẹ, ẹran àwọn ará Gàtífání, ó jọ ẹran Gàtífání, ẹran Gàtífání ni ẹ. Olóore rẹ ló tún bú. Èmi tí mo dúró tí ọjọ́ àdánwò, níjọ́ tó ní problem, tó nídìí èèyàn, orí mi, odidi bọ́ọ̀sì kan ni mo lódò àwọn ọmọ kéwú sí, èmi tún gbé mọ́tò tèmi náà ká lọ pọ̀mọ́ ti tiẹ̀, àjọ jáde apọ̀lérò, àwa fèsì Malamu Yusuf njọ́ náà, àwọn náà pọ̀ wá pẹ̀lú njọ́ náà, làwọn náà gbé mọ́tò kan báyìí wá báyìí, Sienna báyìí ńlá wá wá njọ́ náà gbé wá. Èmi náà kó àwọn ọmọ kéwú tèmi, mo rọ́ wọn bá mu sínú mọ́tò bọ́ọ̀sì, mo tẹ̀lé ọjọ́ náà, mo tẹ̀lé lọ kóòtù. Njọ́ àdánwò tó ń wé èèyàn, oore mi Làbíbù náà, ah, ẹni tó rí njọ́ àdánwò kó tó máa bú láì ṣe ọ́ láì rò ọ́. Tí táyà bá tẹ̀ jáde, tó máa ń bú mi, tó máa ń bú mi, tó ń sọ pé mo pàdé ìyá kan ní London, oníṣẹ̀ṣe, mo á kí, kò yẹ kí wọ́n tún jáde kó máa bú mi. Ó yẹ kó pè mí ní kájẹ̀ lórí nǹkan tó kọ̀rẹ́ tì mẹ́ kó tó, ah, àfa Labib, ah, nǹkan tó ṣe yóò dáa o láàrin mi àti ẹ, bó ṣe kí wọ́n ṣe nìyẹn. Torí èmi ti ràn wọ́n lọ́wọ́ rí, mo ti bọ́ wọnú náà rí. Àmọ́ ń gbàgbé pé ewúrẹ́ ni ẹ́, ò jẹ́ ìdàkàn tẹ́ pé kò móore. Tó bá móore ni ó yẹ kó mọ̀ pé kò yẹ kó búrú mi. Kódà kí n ṣe tí ò dáa. Ó yẹ kó ṣe ọ̀nà tí wọ́n máa ń gbà túnyàn ṣe, ṣé kò pọ̀ ni? Ọ̀nà gbangba ó wà, ọ̀nà gbangba, ẹni tó fẹ́ tó ní nǹkan sí gbangba yóò ti máa sọ báyìí ni pé mo ń kìlọ̀ fún ọ pé má ṣe báyìí mọ́, kó tó wá di pé yóò wá gbé sí gbangba. So wáyé tó kèmí kọ̀rọ̀ kó bá mi sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tí wà àti ẹ ti jọ ṣe rí, ojókòó nulẹ̀ mi rí, àjọ sọ̀rọ̀, àjọ sígbà, àjọ sàwó. Ó dà, kí ni mission tí mo ní tí mo fi tẹ̀lé ọ lọ sí kóòtù jọ yẹn? Ó mọ̀ pé mo ti support ẹ náà ni. Ó sọ̀rọ̀ fún mi, ó rojọ́ ohun tó ṣe láàrin wa àti Málàmù fún wa. Agbàwọ́ gbọ́, agbàwọ́ kí wọ́n lè yan ríńjọ́ náà láti tẹ̀lé ọ. Tí n bá gbà yẹn ní tẹ̀lé ọ, mo dẹ̀ láìkì máa yẹn. Mo wá ń bá ẹni tí mo láìkì, mo ń bá takù rẹ̀, mo ń bọ́ takù rẹ̀. Ẹ̀yin èèyàn tẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ Jamiu Adégúnwà, ẹ fún nímọ̀ràn. Kó yẹ kíjọ kan nìyẹn ṣe eré fún yàn rí, kò yẹ kó o lè máa fèsì ẹni láti bájà. Ọ̀rọ̀ tí yẹ kí n sọ tipẹ́tipẹ́ ni mo ṣe sọ yìí o. Ó yẹ kí n sọ tipẹ́tipẹ́ ni mo ṣe sọ yìí. Torí mi ì tẹ́fẹ́ dá sí o, tí bá ti pé o bú lọrin tó ta mí lára, mi ní jáde. Wàláì tàláì, tí n bá rí fídíò rí, èmi nu Ọlọ́run nu. Mi ò rí rí, mi ò rí fídíò tó ṣe yìí rí, mi ò rí láyé mi rí. Ó yẹ̀yẹ́ ọba wa ń bẹ̀, ó yẹ̀yẹ́ ọba lọ́ni púpọ̀, ó fi wọ́n gbolẹ̀ púpọ̀. Káwọn ọmọ rẹ̀ wọn dákẹ́, ká máa wò, ká ní ẹ ó ti ṣe tipẹ́tipẹ́, 15 years ago, 15 years ago tó wíwùn, irọ́ ni. Ká tó sọ pé ó dáa kó o ṣe ní 39 years ago, so dáa kó o sọ bẹ́ẹ̀ sọ bàálù kan, kó o máa blackmail wọn, kó o máa bà wọn ló kọjá kí wọ́n ń talẹ̀ fún Kírísítẹ́nì nílùú mùsùlùmí, ìlú tí mùsùlùmí pọ̀ ń bẹ, ìlú tó kẹ́ ọba mùsùlùmí gan-an wọ́n ń pè wọ́n. Kó wá ní wọ́n ń talẹ̀ fún Kírísítẹ́nì, kó wá ní kí wọ́n kódà àwọn ganan tún ní kó máa fi ọlọ́pàá kó àwọn ọmọ ìlú. Ẹ̀yin náà wo gbogbo ẹ̀yin tẹ́yìn gbọ́rọ̀ yẹ wo. Mo á sọ̀rọ̀, wá ń jáde, wá ń bú mi, wá ń sọ pé nǹkan tí ń gbé kinní kan sórí, nǹkan tí ń gbé kinní kan sórí. Ẹ̀ ṣé mo ní nǹkan sórí ni? Òun mo wé yìí, mo tún wé dé ìlú òyìnbó, mo wé lọ London, mo wé dé intro, mo wé ní intro kí ló kọ́ ẹ ti ń jẹ́ ní London, mo wé lọ airport Gatwick, gbogbo bí kí mo lè wé wọ̀, ibi tàn bá ti fẹ́ kí n gbé wó láàrin ìwà láyé Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ kí n níbẹ̀ láéláé. Ní dẹ́gbẹ́ wọ́n gán bó ṣe wà ń tọ́ba wọ sàárè wọ́n wé láàrin fún ọ. Àbó òkè wé débẹ̀ lọ́bì àwọn tó ń sìnkú, gbogbo ẹni tó wé láàrin láyé, kódà kó jẹ́ kó ìfẹ́ mọ́ tó fẹ́ jẹ́ tó ń kírun, tó bá wọnú sàárè wọ́n wé láàrin fún ọ. Bójóbìnrin ni wọ́n bójú fún ọ, ó hẹ́ ha wọnú sàárè náà ni. Gbogbo ẹ̀yin tẹ́ ha láyé tá a fẹ́ wọ sàárè, ẹ lọ bí àwọn tó ń sìnkú, wọ́n bójú obìnrin ni, wọ́n lo ìjáàbù fún. Láàrin yìí wọ́n máa ń wé wọ sàárè.
Àwọn bàbá àlà tiwa bá sì ṣe wé náà làwọn èyí tó bá pè lẹ́ńjìnì bẹ́ẹ̀ ni ẹ́ńjìnì náà ni. Àmọ́ kí ni ń bẹ lórí tiẹ̀ lẹ́yìn ẹrọ̀fọ̀ bọ́tọ̀ òun ló wà nílàkàyè ló fi mọ̀rọ̀ sọ gan. Ó fẹ́ ṣe òwú ẹnu pẹ̀lú mi, wàláì tàláì, wàláì tàláì, wàá regret. Sọmọ kí mi ìbú ẹ rí níjọ́ tó bú mi gan lójú, tó bú mi gan gan, tó tiẹ̀ tí tó ń bú mi gan bí àwọn wáàsí méjì báyìí mẹ́ta ń bẹ lọ́wọ́ mi tó fi bú mi tí mi ìfèsì fún ọ rí láyé, mi ìfèsì fún ọ rí láyé. Àjẹ́ pé o fẹ́ gba èsì rẹ padà, nǹkan tí mo ti yọ̀ǹda rẹ níbẹ̀ o fẹ́ gbà padà. Bẹ́ẹ̀ ni, àmọ́ yìí ní dìfẹ́ mu rẹ, mi ní búlù rẹ, mi ní bú ọ gangan gangan ní tó bá sinna ni màá gbé jáde. Mo yẹ kí n fẹ́ lẹ̀ kí n mọ̀ lẹ́ kí òun bú ọba àlùwà, ó ní kí n dákẹ́. N tó wá wí nísìn òun ni wọ́n fẹ́ sọ last. Mo fẹ́ challenge ẹ bọ́ọ̀tà kò ṣépè kò sọ yí pé ó dá ọ lójú pé Mallam Yusuf Adépọ̀jù ni mo bá tọ̀pọ̀ tí mo fi sọ̀rọ̀ rẹ jáde pé ẹ wo ohun tẹ́ni náà ṣe. Búra èèyàn sọ pé àwọn náà fún mi fídíò tọ́ àmọ́ sọ kìnnáyàtàn, òun sọ yí pé ẹni tó bá ti ń bá wọ́n ṣe ó níwà tí ó máa wù, ẹni bá ti ń bá Yusuf Adépọ̀jù ṣe ó tún là mọ́lẹ̀ ni ó níwà tí ó máa wù. Tí n bá Yusuf Adépọ̀jù ṣe ṣé ìdọ́pọ̀lọ́ tèmi níní àlẹ́ àlìkùwá Mallam Yusuf Adépọ̀jù bá mi sọ̀rọ̀ kankan ní píríọ̀dù tá a wà yìí. Láti ìgbà tí mo ti rí wọn ká tó lọ sí àjì, mo ti rí wọn, mo pàdé wọn níbi ibi kíní àbá Àlàgúsí, ibi tí mo ti rí wọn láti náà nìyẹn. Àjọ sọ̀rọ̀ àtàlán pé kíní kan mi ò àjọ sọ̀rọ̀ kankan pé àbí ẹ fèsì fún Jamiu lórí kíní, wọ́n sì á máa kọ́ àdúrú mi lọ́rọ̀ èmi tí mo mọ̀rọ̀ sọ. Ẹni tó challenge mi ipe n tá n ṣe ò da, àyìn Ìlọrin tá n ṣe ò da, mo ní why lórí kọ́mẹ̀ntì ni. Ó wá sọ pé nọ́mbà àwọn nìyẹn, mo á pè padà. Òun ló send fídíò yìí sí mi kí n wò ó. Ibà àfa kan ló bú lọrin yìí, ó tún bú ọba yín gan ni, ó tún lẹ̀ ń ṣi èrè, ó láwà lọrin ń ṣi èrè. Sàábùrí ní Gbádébọ̀ Ògbómọ̀ṣọ́ sólà ń ṣi èrè, só bú ọba lọrin. Nítorí kan sọ náà ni pé káwọn ọmọ lọrin jáde kán sọ ẹbọ mẹ́ta mẹ́rin tí ń bẹ ńlọrin. Àwọn ọmọ yẹn ò dẹ̀ ní kankan kà lẹ́yìn pé wọ́n pòfóló, wọ́n máa ń lọ bí òkè, wọ́n máa ń lọ bí òkè, wọ́n máa ń sọdún ìjẹṣu, ìjẹṣu kò jàmàlà ni. Wọ́n ń bọ sàárè níbo mo la ti gbé epo àtàtà lọ sàárè tá à ń bu wọ́n sàárè yìí ó, epo rèé o, ẹran rèé o, tá à ń dùn sí i lẹ́yìn pé a lọ bẹ̀ a lọ sàdúrà fáwọn bàbá wa àbáwọn àfa wa. Ṣé ànábì òní ká lọ bí sàárè ni? Ìyín nǹkan fẹ́ lọ, ìyẹn là ń sọ lọ́wọ́ lẹ́ni ìyẹn sọ fún mi. Ọlọ́run dẹ̀ rí i ṣépè pé ṣépè fi sọ pé kọ́lọ́run ó tó àṣírí rẹ, kó yaṣọ àṣírí rẹ tó fi bù ọ́. Tó bá yẹ pé kì í ṣe ẹni tó wí yìí ló bá ní kí n máa bú ọ, ṣépè kó wá ní kí mi náà jáde wà látọ̀lá. Tó bá sọ, tó bá ṣe fídíò òun nísìn, tí n bá bóde nísìn láàrin a seconds kí n ṣépè fúnra mi, èmi ní Ọlọ́run kó mọ̀ dáa fún mi. Málàmù bá mi sọ wọn pẹ̀lú rẹ, málàmù mi àti málàmù àsọ kankan kó láyìn fẹ́ sọ̀rọ̀ yìí gan pé ó kì í máa tún sọ nísìn bẹ́ẹ̀ málàmù yẹn gan ò rí fídíò yẹn, kó mọ̀ jẹ́ pé bóyá wọ́n tún máa ti bi pé mo tún sọ rí tíjà àárín yóò tún máa le sí i. Mo rò ó kí n tó ṣe fídíò bọ̀tálà mi ò gbé pé ah, ẹni tí ò mọ̀ kankan pa mí pa ọ̀rọ̀ tí mo sọ ló ń jọ̀rọ̀ mọ́ yìí. Mi ìdílé málàmù rí, mo fẹ́ lọ torí ẹ̀gbẹ́ ìlú àfáà mi ní ìlú wọn, ìlú Òbu. Níjọ́ tí mo lọ lóòbù gan tí mo fẹ́, mo fẹ́ kí n yabẹ̀ kí n tẹ ẹni tí afẹ́ràn ara wa táwọn jọ máa ń pàdé ara wa, kí n kí wọn, kí n sálámọ̀ sí wọn. Mi ì rí bẹ́ẹ̀ yà, mi ì rí ọ̀dọ̀ mọ́lámù yà, a máa ń pàdé náà ni. Kí ló dé? Ó dẹ̀ ń fàtàdé nǹkan tí ò jọra wọn ló fi ń wéra wọn. Èsì lórí fídíò tá a ló ṣe ni kó o sọ, ó dẹ̀ ti sọ olóyún 15 years ló ti ṣe. Upon that náà mi ò jáde, so orí mi kì í jáde tí ìbáyọ̀ kí n kọlà ń wíwí kú yìí nísìnyí mo fi jáde. Ó ti sọ pé 3 20 àbí 15 years ló ti ṣe, mi ì lè sọ̀rọ̀ lórí ẹ̀, mo sì lọ́rọ̀ lórí ẹ̀. Wọ́n á gbé 15 years náà ló ti ṣe, ṣé 15 years yẹn ṣé kì í ṣe ọjọ́ ayé ló di ọdún 15 ni? Ṣe bó ṣe náà ni sáà lè fi wé pé ò ṣe ni wà nígbà tí wọ́n wà ní tó wà ní alùsùnà kíní kankan, ó fẹ́ dọ́gbọ́n táàgì ẹ̀ mọ́ alùsùnà kíní kan kíní kan. Sígbà tó ń bẹ alùsùnà, ṣé ọpọlọ orí rẹ̀ ò sí mbẹ̀? O kó o kọ́rọ̀fọ̀ sórí ni kò wá sọ pé nígbà tó wà lálùsùnà òun nìyẹn. Ṣé nígbà tó wà lálùsùnà yẹn, ṣé o mọ ibi tó ń jẹ bọ̀ nínú ẹnu? O ṣe tí òkèlè bọ́ imú? O mọ ìyàwó rẹ bá sùn? O ṣe ní kẹrin bọ́ bá ìyàwó rẹ sùn?
Ó sì máa bẹ́ẹ̀ náà sùn, kò má bẹ́ẹ̀ yẹn sùn. Ẹ́ níwọ̀n tó ń ṣe nọ́mà pẹ̀lú gbèsè ayé ara rẹ, tó ń ṣe nọ́mà pẹ̀lú bó ṣe láìkì òun wọ mọ́tò, ó fẹsẹ̀ láti Ìlọrin lọ sí Èkó, kò láti Èkó lọ lu yín, ó máa rìn kí káàkiri. Ó wá ń sọ pé nígbà tó wà lálùsùn ṣé lálùsùn náà máa ń dáyàn lórí rú, pé ẹ máa wí ikú wì, kó máa sọ pé ọba lọ ní ń talẹ̀ fún àwọn Kírísítẹ́nì. Kódà àwọn gan ni wọ́n tún ní kí àwọn Kírísítẹ́nì yẹn wọ́n tún fọlọ́pàá mọ́mọ́ lọ́rin, kó mọ́ pé kó máa ní ọba lọ́rin fi àwọn amòfin mú ọmọ lọ́rin, ọmọ ìlú wọn, àwọn tí wọ́n ń dà jẹ́, kó máa pe Ìlọrin ní pé wọ́n ń wórí èèyàn, wọ́n ṣe kíní kan. So lè fún wa ní evidence ẹni tó wórí èèyàn kó bá wa mú wa. Káwá dákẹ́ ká máa wòran. Ọlọ́run dẹ̀ rí pé mi fẹ́ sọ̀rọ̀ yẹn. Kódà nígbà tí ẹnìyẹn sẹ́ni fídíò yẹn sí mi, ìfẹ́ sọ bó ti talẹ́ǹtì mi pé alábòsí ní ẹ̀yìn Ìlọrin. Wàláì sùnbí lá ilẹ̀ lá ilà ilà mo fàlọ́ Kùránì búra. Àníyàn mi sí ọ àti sọ́dọ̀ Ọlọ́run, kí Ọlọ́run fi dá mi lẹ́jọ́, yóò jẹ́ ọ̀rọ̀ parí. Tí n bá ní personal issue pẹ̀lú rẹ̀ pé àbí mo fẹ́ bá ẹ jà lẹ́yìn pé mo kàn fẹ́ sọ̀rọ̀ fídíò yẹn nìkan, àníyàn mi sí ọ sọ́lọ́run kọ́lọ́run fi dá mi lẹ́jọ́. Èmi ò ní ká ló bá ní mi sínú o, ìmọ̀ o, èmi ò mọ̀ kíyàn ní mi sínú o. Tí yẹn bá ní mi sínú kó jáde síta. If you fight with me, I fight with you anymore. Èmi ò wọ́rí, èmi ò lọ́rẹ̀ẹ́, mi dẹ̀ lọ́ta. Èyí gbogbo yẹn lè yẹn tèmi. Salamu alaikum, mo ń wọlé kí o lọ.